Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ọmọ ìgbàlà, ké hallelujah.
Hallelujah.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọba tó láyé àti ọ̀run.
Kábíyèsí bàbá.
Àpáta ayérayé.
Kábíyèsí.
Ibi ìsáde onígbàgbọ́.
Kábíyèsí Ọlọ́run wa.
Ìdùnnú àwọn àyànfẹ́.
Kábíyèsí bàbá.
Abiyamọ ọ̀run.
Kábíyèsí Ọlọ́run.
Abiyamọ ayé.
Kábíyèsí ẹlẹ́dàá.
Ìmọ́lẹ̀ nínú ìmọ́lẹ̀.
Kábíyèsí bàbá.
Ọlọ́run Abrahamu.
Kábíyèsí.
Ọlọ́run Isaki.
Kábíyèsí.
Ọlọ́run Jákọ́bù.
Kábíyèsí.
Ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
Ha, a ti tún jí ní tí ń ṣe ọ̀sẹ̀ yìí.
Pẹ́.
Olúwa, gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Agbára wa kọ́.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń wí pé kì í ṣe tí ṣe àwẹ̀ wa.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Àdúrà wa kọ́.
Bẹ́ẹ̀ni o.
Ó wù ọ́ ló ṣe dá wa sí.
Bẹ́ẹ̀ni sà.
Ó wù ọ́ lẹ ṣe fún wa ní oore ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
Ẹ gbọ́ ọpẹ́ bàbá tó ń ṣàmì yìí.
Àmín Jésù.
Ẹ gbọ́ ọpẹ́ ìyá tó ń ṣàmì yìí.
Àmín Jésù.
Ẹ gbọ́ ọpẹ́ arákùnrin àti arábìnrin tó ń ṣàmì yìí.
Àmín Jésù.
Ẹ ya ọ̀sẹ̀ yìí sí mímọ́.
Àmín o Jésù.
Ẹ ṣe wá lógo lọ́sẹ̀ yìí.
Àmín Jésù.
Ẹ mú ògo wa bí sí i.
Àmín Jésù.
Ẹ gbé wa ró lọ́sẹ̀ yìí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Mo kí àwọn ọmọ Ọlọ́run pé a káàbọ̀ sínú ìtí ṣe àsọtẹ́lẹ̀ fún ọ̀sẹ̀ tuntun.
I greet the children of God, Welcoming us to the prophetic prayers for the new week.
Mo kí yín ní orúkọ Jésù, àsọtẹ́lẹ̀ rere yóò ṣẹlẹ̀ láyé yín.
I pray a great prophecy shall be fulfilled in your life.
Mo pe àkọlé ohun tí wọ́n bá ọ sọ nísinsìnyí.
That's the title of what I'll talk to you about this morning.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto Him.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto Him.
Olórin kan kọrin ní ìgbà kan rí.
A musician sang some time ago.
Ìyẹn Bàbá Àrà.
That's Baba Ara.
Ó ní, mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Èmi lè jẹ́ tirẹ̀ nìkan
títí ayé mi.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto Him.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto Him.
A ó rí ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Máàkì orí 10 láti ẹsẹ̀ 28
We're taking the word of God in the book of Mark, chapter 10, from verse 28
lọ sí ìtíṣe 31.
to 31.
Èyí tí ó kà báyìí wípé, nígbà náà ni Pétérù bẹ̀rẹ̀ sí wí fún un pé,
Then Peter began to say to him, See,
wò ó, àwa ti fi gbogbo nǹkan sílẹ̀, àwa sì ti tọ̀ ọ́ lẹ́yìn.
we have left all and followed you.
Jésù sì dáhùn, ó sì wí pé, lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tí ó fi ilé sílẹ̀
So Jesus answered and said, Truly I say to you, there's no one who has left house or brothers or sisters or father or mother or wife or children or lands for my sake
tàbí arákùnrin tàbí arábìnrin tàbí bàbá tàbí ìyá tàbí aya tàbí ọmọ tàbí ilẹ̀ nítorí mi àti nítorí ìhìn rere.
and the gospels.
Ṣùgbọ́n nísinsìnyí lé ayé yìí, òun yóò sì gba ọgọọgọ́rùn-ún
But right now, in this world, shall not receive a hundredfold now houses and brothers and sisters and mothers and children and lands
ilé àti arákùnrin àti arábìnrin àti ìyá àti ọmọ àti ilẹ̀ pẹ̀lú inúnibíni àti ilé ayé tí ń bọ̀
with persecutions and in the age to come
ìyè àìnípẹ̀kun.
eternal life.
Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó ṣíwájú
But many who are first will be last, and the last will be first.
ni ó kẹ́yìn, àwọn tí ó sì kẹ́yìn ni ó ṣíwájú. Ọlọ́run bùkún fún ọ̀rọ̀ rẹ̀.
May the Lord bless His word.
Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga.
May the Lord exalt His word.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ọmọ Ọlọ́run, mo mọ̀ dájú wípé o fi ọkàn bá ọ̀rọ̀ Ọlọ́run yẹn lọ.
Children of God. I know you went with me attentively in that word.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto Him.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto Him.
Ilé ayé yóò gùn lọ títí.
This world will not take time, only for a period.
Fún ìgbà kan ni. Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto Him.
Kí ló kó dání?
What do you have with you?
Kí ló dì máyà?
What did you go tie to your chest?
Kí ló ń jọ ẹ́ lójú?
What are you so proud of?
Ṣé owó ni kò jẹ́ kí o sin Olúwa?
Are you not serving God because of your money?
Ilé ni kò jẹ́ kí o sin Olúwa?
You are not serving God because of your house.
Ṣé ìtíṣe arábìnrin àti arákùnrin ni kò jẹ́ kó ráyè Olúwa bí?
Your spouses are not allowing you to serve God.
Ṣé bàbá ni kò Kò jẹ́ kó sin Olúwa?
Your father does not allow you to serve God.
Ṣé ìyá ni kò jẹ́ kí o sin Olúwa?
Your mother did not allow you to serve God.
Àbí aya rẹ tàbí ọkọ ni kò jẹ́ kí o sin Olúwa?
Your spouses, your wife or your husband,
Ṣé ọmọ rẹ ni kò jẹ́ kí o sin Olúwa?
your children did not allow you to serve God.
Ajíhìnrere la mọ̀ ọ́ sí.
We know you as an evangelist,
Ṣùgbọ́n o ti dẹ̀yìn kọ́ ìhìnrere náà.
but you have forsaken the evangelism.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto him.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto him.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto him.
Ìrẹ́ ti fi ọgbọ́n ẹ̀wẹ́.
You have used your wisdom
O ti fi ìhìnrere Jésù Kristi sílẹ̀.
to dodge the evangelism of Jesus Christ.
Rò nínú ọkàn rẹ̀.
Think in your heart,
Ṣé eléyìí bójú mu bí?
is this right?
Ilé, ilẹ̀, ọkọ, aya, ọmọ, owó, bàbá, ìyá, Gbogbo ẹ̀ la ó fi sílẹ̀ lọ.
Your house, lands, husband, wife, children, wealth, father, mother. Will drop all this before leaving.
Ọmọ Ọlọ́run, fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Children of God, leave all unto Him.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Bó bá ṣe pé ọ̀rẹ́ ni kò gbà ọ́ láàyè láti sin Ọlọ́run.
Maybe your friend is hindering you from serving God,
Tó bá ṣe pé tí ṣe ilé ijó jíjó ni ò gbà ẹ́ láàyè láti sin Ọlọ́run.
or clubhouses are hindering you from serving God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Ilé ayé yóò lọ títí o.
This life is only for a period.
Àwọn tó lànà ti lọ.
Those who spent yesterday have gone.
Àwọn tó sì lè ní gẹ́gẹ́ bí orin yẹn.
And those who are spending today as the sun we might not see them tomorrow.
A lè má rí wọn mọ́ o. Ohun gbogbo tó o bá ṣe ni Ọlọ́run yóò kọ sílẹ̀.
All that you do, the Lord shall have a written record for it.
Ni Ọlọ́run yóò kà yẹ nínú ìkẹyìn.
The Lord shall adore it.
Di Ọlọ́run mú.
Hold on to your God.
Fi eré ilé ayé yìí sílẹ̀.
Leave this world alone.
Yí padà nísinsìnyí.
Repent right now.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Yí padà sẹ́ẹ̀ kí o sì fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Repent and leave all unto God.
Olúwa yóò gbọ́ àdúrà rẹ̀.
The Lord shall hear your prayers.
Bí rẹ bá fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa, ohun gbogbo yóò di mímú ṣẹ.
If you leave all unto God, things will come to manifestation.
Nítorí pé kò sí nǹkan tí a gbé wálé ayé yìí,
Because we have brought nothing to this world
a kì yóò sì gbé nǹkan kan lọ.
and we are not taking anything back.
Ó jẹ́ fi gbogbo rẹ̀ sílẹ̀.
Why not leave everything unto God?
Ìwé Bíbélì Lúùkù orí 5 ẹsẹ̀ 27 sí 28.
The book of Luke, chapter 5, verse 27 to 28.
Ó ní lẹ́yìn nǹkan wọ̀nyí, ó jáde lọ.
He said, after these things, he went out and he saw a tax collector named Levi sitting at the tax office.
Ó sì rí agbowóde kan tí a ń pè ní Léfì. Ó jókòó níbodè. Ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn.
And he said unto him, "Follow me."
Ó sì fi gbogbo nǹkan sílẹ̀.
So he left all, rose up, and followed him.
Ó dìde, ó sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Ọmọ Ọlọ́run, fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Children of God, leave all unto God.
Fi sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all that you have unto God.
Ilé ni ó gbẹ̀yìn rẹ̀.
Your house. Your house shall be after you.
Àwọn ọmọ ni ó gbẹ̀yìn.
Your children will be after you.
Owó yóò máa wà nígbà tí wọ́n bá ti lọ tán.
Your money will always be when you have left.
Ohun gbogbo ni ó padà tán.
All things will end.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Ah, tó o bá fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa, tó o sì ń tọ Ọlọ́run lẹ́yìn, Olúwa yóò kà ọ́ yẹ nínú ìjọba rẹ̀.
If you leave all unto God and you follow Him, the Lord shall count you worthy in His kingdom.
Olúwa yóò kà ọ́ yẹ.
The Lord shall count you worthy.
Kí ló fẹ́ jogún nínú ayé yìí?
What do you want to inherit in this world?
Ọjọ́ tí ń ṣe ọjọ́ Sunday nìkan ni wọ́n ń wá sílé Ọlọ́run.
You go to church only on Sundays.
Àárín ọ̀sẹ̀ o ò lọ síbi kan, o ò sì lè lọ sílé Ọlọ́run.
Midweek, you don't go anywhere and you can't go to church.
Àwọn àwáwí ló bẹ̀rẹ̀ sí wá kiri.
You start giving excuses.
Ó bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan tí kò tilẹ̀ bójú mu.
You start giving things that are not upright.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún un.
You leave all unto Him.
Mọ́tò tí ó ń gùn káàkiri.
That's your vehicle that you are taking about.
Ẹlòmíràn yóò padà gun mọ́tò yẹn.
Some people will ride that vehicle later.
Orí ibùsùn tí ó ti sùn sí.
That bed you are sleeping on,
Ẹlòmíràn yóò padà máa sùn.
someone else will sleep on that bed.
Bí ìyàwó rẹ bá ṣì wà níyìn tí ń ṣe ẹni tó sì dára,
If your wife is still good, if you leave,
tí ìwọ bá ti lọ tán, ẹlòmíràn ni yóò máa gùn ún.
someone else will mount her.
Bí ọkọ rẹ bá sì dára, nígbà tí ìwọ bá ti papòdà, yóò máa gun ẹlòmíràn.
If your husband is still good, when you have gone, he will mount someone else.
Ọmọ Ọlọ́run, fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Children of God, leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Gbogbo ọjọ́ tó sì kù yìí sì tó
You still have a lot of time to change.
láti yí padà sí Ọlọ́run. Láti yí padà sí Ọlọ́run.
To change.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Kí ó lè dára fún ayé rẹ̀.
So it can be well with your life.
Kí ògo àti ẹwà Ọlọ́run lè di mímú ṣẹ.
So the glory of the Lord can come to manifestation.
Mo ní kó fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Leave all unto God.
Fi sílẹ̀ fún Olúwa, ọmọ Ọlọ́run.
Leave all unto God, children of God.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Tí wọ́n bá gbọ́ràn, ìwọ yóò jèrè ilẹ̀ náà.
If you are obedient, you will reap of the land.
Ṣùgbọ́n fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
But leave all unto God.
Ìwé Lúùkù tí a ń bá lọ yẹn, ní orí 14, ẹsẹ̀ 33, òun náà tún sọ nǹkan kan.
The book of Luke, chapter 14, verse 33, it says something.
Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe nínú yín
So likewise, any one of you who have done it,
tí kò bá kọ ohun gbogbo tí ó ní sílẹ̀,
that does not forsake all that he has,
kò lè ṣe ọmọ lẹ́yìn mi.
cannot be my disciple.
Ọ̀rọ̀ Ọlọ́run tó tún tóbi leléyìí.
This is a great word of God.
Ó jẹ́ fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
You better leave all for God.
Ó jẹ́ fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Better leave all that you have for God.
Ẹnikẹ́ni tó bá lè ṣe nínú yín tí kò bá fi gbogbo rẹ̀ sílẹ̀, Jésù Kristi ní kò lè ṣe ọmọ lẹ́yìn òun.
Anyone that can do this, that cannot leave all that they have, Jesus Christ said he can be you.
Nítorí pé tó o bá kó ilé láyà,
Because if you tie your house to your chest,
o ò lè tẹ̀lé Jésù Kristi.
you can't follow Jesus.
Tó o bá kó owó láyà, owó yẹn ni wọ́n yóò máa lé kiri.
If you tie money to your chest, you will continue to pursue money.
Tó bá jẹ́ pé ọmọ àti tíṣe ọkọ ló kó láyà, ọmọ ló gbé ka orí rẹ̀.
If it is children you are tying to your chest, you are putting your child on your head.
Ó jẹ́ fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
You better forsake all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa.
Forsake all unto God.
Bí rẹ̀ ṣe ń làkàkà tó fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Olúwa, Olúwa kì yóò dojú tì ọ́.
As you are striving, leaving all to God, the Lord shall not put you to shame.
Ìyanu Ọlọ́run yóò sì ṣẹlẹ̀ sí ọ.
Wonders of God shall happen in your life.
Mi ò tí ì kúrò nínú ìwé Lúùkù yẹn o.
I'm still in the book of Luke.
Mo yìí wà ní tíṣe nínú ìwé Lúùkù yẹn, orí 18, láti ẹsẹ̀ 29 lọ sí tíṣe ẹsẹ̀ 30 rẹ̀.
I'm in the book of Luke, chapter 18, from verse 29 to 90.
Ó wí pé, ó sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tó fi ilé tàbí aya
It says, So he said unto them, Truly I say to you, there's no one who has left house or parent or families or parents or children for the sake of the kingdom of God, which shall not receive many times more in this present time and the age to come, eternal life.
tàbí ará tàbí òbí tàbí ọmọ sílẹ̀ nítorí ìjọba Ọlọ́run tí kì yóò gba ìlọ́po pípọ̀ sí ilé ayé yìí àti ilé ayé tí ń bọ̀, ìyè àìnípẹ̀kun. Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọmọ Ọlọ́run, fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto God. Leave all unto God.
Dúró ti Ọlọ́run, gbà fún Ọlọ́run, ṣe ìfẹ́ Ọlọ́run, yóò sì mú ọ nínú dùn, yóò ṣe ọ́ lógo, yóò gbé ọ ga ju ọ̀tá lọ.
Stand firm with God. Allow for God. Do the will of God. And it shall make you happy. It will make you glorious. It will exalt you up over your family.
Ohun gbogbo tó ń sáré léyìí, Ọlọ́run lè fi fún ọ
All that you are running after, the Lord can give them unto you without your struggles.
láì ṣe làálàá. A ní kó fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Just leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto God.
Olúwa yóò gbọ́ àdúrà rẹ̀.
The Lord shall hear your prayers.
Olúwa yóò gbọ́ àdúrà rẹ̀.
The Lord shall hear your prayers.
Àwọn eré tó ń sá yìí ti pọ̀ jù.
All your struggles is too much.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto God.
Ọlọ́run yóò mú ọkàn rẹ dúró.
The Lord shall make you stand firm.
Ọlọ́run yóò ṣe ọ́ lógo.
The Lord shall make you glorious.
Ìbùkún àti ẹwà Ọlọ́run yóò fara hàn.
The glory and the beauty of the Lord shall manifest.
Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 8.
The book of Philippians, chapter 3, verse 8.
Nítòótọ́, láì ṣe àní-àní, mo sì ka ohun gbogbo sí òfò
Truly, without loss, I count all things as loss
nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi.
for the excellence of the knowledge of Jesus Christ,
Nítorí ẹni tí mo ti ṣòfò ohun gbogbo, mo sì kà wọ́n sí ìgbẹ́
for whom I have suffered all things, and I count them as rubbish,
kí èmi kí ó lè jèrè Kristi.
that I may gain Christ.
Bí rẹ bá ka ohun gbogbo tó ní gẹ́gẹ́ bí ìgbẹ́ lásán,
If you count all that you have as rubbish, that you have nothing, but you hold on to Christ, you will reap of Jesus Christ.
pé o tẹ̀ ní nǹkan kan, ṣùgbọ́n o di Jésù Kristi mú, ìwọ yóò jèrè Jésù Kristi. Ọmọ Ọlọ́run, fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto God.
Yóò dára fún ọ o.
It shall be well with you as you are striving to be a truthful disciple, to leave all unto Him, so you can follow Jesus Christ.
Bó o ṣe ń làkàkà láti jẹ́ ọmọ ẹlẹ́yìn òtítọ́, láti fi gbogbo rẹ̀ sílẹ̀ kí rẹ kó lè máa tẹ̀lé Jésù Kristi, Olúwa ò ní kọ̀ ọ́ sílẹ̀.
The Lord shall not forsake you.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Wàá rí ọlá lò, wàá rí ògo lò, wàá rí ayọ̀ lò.
You will make use of wealth. You will make use of your glory. You will make use of joy.
Ògo rẹ yóò bú jáde.
Your glory shall manifest.
Ẹwà Ọlọ́run yóò farahàn.
The glory of the Lord shall manifest.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún.
Leave all unto God.
Èyí ni àsọtẹ́lẹ̀ fún ọ̀sẹ̀ tuntun.
This is prophetic prayers on leave all unto God.
Fi gbogbo rẹ̀ sílẹ̀ fún. Àdúrà rẹ yóò jẹ́ ìtẹ́wọ́gbà.
Your prayers shall be answered.
O ò ní gbọ́mọ gbìn, o ò ní ṣọ̀fọ̀, aburú ò ní dé bá ọ.
You will not bury your child. You will not mourn. Evil shall not befall you.
A kì yóò sì bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ.
The slippers of footwears of sorrow shall not be put off in your doorstep.
Yóò dára fún ọ.
Amen.
Mo ní yóò dára fún ọ.
It shall be well with you, and your glory shall manifest.
Ògo rẹ yóò bú jáde. Bẹ́ẹ̀ ni ó ti rí bẹ́ẹ̀.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Kí hallelujah méje, ọmọ Ọlọ́run. Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Ọ̀rẹ́ mi, fi gbogbo rẹ̀ sílẹ̀ fún un.